Àjò.
Ìròyìn tó ń gbóná fẹ́lẹ́fẹ́lẹ́.
Owó yẹn yé fẹ́ kú lálá tìtì tìtì.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sínú ilé agbára. Àtúntìdé lóòrọ̀ tòní ṣebí kango kango báyìí ní ẹ pé ohun agogo dúgbẹ́dúgbẹ́ wọ́n pé ohun ti ṣẹ̀kẹ̀rẹ̀. Àtúntìdé láàárọ̀ yìí láti máa lù ú ní kango kango, láti máa káwọn ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ yìí, láti máa kà á jáde, ká máa fún yín láwọn kókó kókó tó ń bẹ́nu àwọn ìwé ìròyìn ilẹ̀ wa. Ìwé ìròyìn mẹ́ta mo mú wá sóde láàárọ̀ tòní. Èmi nìkan kọ́ mo sì wà nínú ilé agbára, èmi àti ẹnì kejì mi ni.
Wọ́n ìmọ̀ ti dákọ̀ ẹ̀.
Ọ̀dẹ́dọ̀gbọ̀n Àìsáyà ló kọ tèmi jẹ́.
Ọ̀sọ̀ agbójògbé àṣebáyé ó kọ́ tèmi ṣe Olúwa ṣeun ìlíjà lè dínkù èmi nìyẹn kí wọ́n fi amọ̀kú bọ̀ owó yìí mẹ́ta òun ni ó tẹ̀lé mi wádìí ní àmọ́dá kómìkì náà wo ọ̀sọ̀ èyí ó túbẹ̀ ní owó ibẹ̀.
Kíni sórí ìwé ìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ mi àárín mo mú nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ẹni tó fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún gbà á lérò láti jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yún lọ́dún tó kọjá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, níbi tó ti ń sọ̀rọ̀ pé sẹ́ẹ̀rì ìwé òfin orílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ̀ ń tún ṣeun ẹ̀yà àmọ́ gbàgbé láti fi sí wípé ìṣèjọba ẹni tó bá jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí ó máa jẹ́ ọdún 5, èyí ò lẹ́ẹ̀kan ṣoṣo, tó sì jẹ́ pé yóò máa lo ẹ̀kan péré lórípò ààrẹ. Tinubu Àtíkù ẹnu mi àgò Àtíkù Abubakar òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Ní àtúkà lọ́dún 4 èyí sàn mọ́. Ṣé wo rí ní bá gíyàn ẹ̀ fọ̀ fi ẹ̀ṣù ṣẹ́ àwa wọ̀nyí á yàtọ̀ sún òun ẹ̀ èyí ṣe ti ẹ̀hún òkómìkì ṣe gbọ́ mi. Ṣé wo rí ẹ̀gí bọ̀dá mi Mákindé ó ti bẹ̀ sí gba àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ yìí o sí iṣẹ́ àwọn òṣìṣẹ́ 791 onímọ̀gbà sí iṣẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà kò sí wàhálà bí tí ń gbà wọn àjẹpẹ́ káà náà mọ̀ bí.
Àwọn ẹ̀ṣù ṣẹ́ ṣe bí a fi kinní.
Ẹ̀yin wo lẹ́ ń ṣiṣẹ́?
Ẹ gbé ẹ̀ka fẹ́.
Sórí látàrí bá a ti ń ṣèpolongo nítorí ọjọ́ òmìnira tá a gbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn ò ní jẹta tá a ní kàńdà ìjọba burúkú dó lórílẹ̀‐èdè wa Nàìjíríà nìkan rèé tó jẹ́ agbẹjọ́rò àti àwọn tó jẹ́ olùmọ̀ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí wọ́n ti sọ yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣèfẹ̀hónú hàn ńlọ́jẹ́ yìí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà mọ̀ tó bàjẹ́, wọ́n ní wọ́n ti kún wọn sáhàámọ́.
Àwọn agbébọn ọmọ ẹ̀yí o, àwọn ti pa ọ̀nà mẹ́fà tó pé fi àwọn ológun láìmẹjì ó pẹ̀lú wọn yìí o nínú àkọlù yìí àmú náà ṣe sí wọn ò ní Benue.
Sórí ọkùnrin tá a mọ̀ sí Very Dark Man, wọ́n ní yóò kọ́ ẹ̀kọ́ lọ́nà tó jẹ́ pé yóò jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí òun bá tí inú bá bí òun. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀, ẹni tá a mọ̀ sí choosing pastor Nwoka, ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè. I am a Bí iná bá lọ tí n bá ní we are a We are choosing.
choosing. choosing. We are choosing.
Inú sì tàn.
Sórí ẹ̀mí láì gan mo wọ́n ti gì mo fẹ́ ṣe òun jíjẹ mo àfi gáàsì mi wà tán mo fi ah.
You are a Gáàsì dìde.
choosing. Ó di mo di dédé wá ní ìṣe ń jẹ́ mi lọ.
Àwọn kan ní sẹ̀ ń tara yín ni ẹ̀yin choosing sẹ̀ ń tara yín ni àbó òótọ́ ni.
Dàbí ọ̀nà wọn wọ́n ṣe bí àbí ọ̀nà wọn.
Ọ̀dà èmi èkú ṣe choosing tèmi.
Mo wo choosing mi ní ẹ̀dọ̀ tèmi níbẹ̀ níbí yìí àti mú bẹ́ẹ̀ o lérò ètò ìdìbò yìí hàn ṣe náà ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Ẹdó, ẹgbẹ́ ìṣèlú PDP àmọ́ ti ṣe ẹ̀mọ́ ti bẹ̀ sí ṣe ìmẹ̀hónúhàn o àfi náyénáyé o ẹ lè gbà wọn àmúlédè kò wọ́n.
Wọ́n láwọn ọ̀gbà tí wọ́n múlẹ̀dẹ̀ kọ́.
Àṣe ìmẹ̀hónúhàn.
Kí á ní kí n ṣe o bóyá ó dà. Wọ́n mọ̀
Bóyá lọ́la bá wọn yanjú ẹ̀.
Kí ni. Sórí látàrí bó ti jẹ́ pé ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ orílẹ̀-èdè yìí wọ́n ń ṣe ìkáàánú rẹ̀.
Kéṣe.
Ben Olúwọlé Johnson ló kàn tàn ó jáde láyé ni.
Kókò ó ti kẹ́ ṣe pé ẹ̀rì àwọ̀ kan ṣe kí n ó já.
Ìràwọ̀ kan já, ìràwọ̀ kan já o, ẹnu mi àgbẹ̀.
Bẹ́ẹ̀ yóò ní ọ̀nà yóò ṣe pásítọ̀ kan ó mọ̀ títò ó wà bẹ̀ sí tòbẹ́ yóò fi ìyà ìyìn mi tòbẹ́ ní dédé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ìdàn ṣe kí n ìdàn rí òfin àmú àṣehùn yóò tọ́ kò wọ́n o dáṣe ìrònú ní nágbà kò wọ́n dáadé òfin àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà fi ṣe kí n fi ẹ̀ dàgbà òkè ẹ̀gbọ́n mọ́ o nípa ti ohun yóò sàn òun ní òun fọ yìí o.
Sórí ilé iṣẹ́ tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó kìnìún kan tó máa ń rú èéfín tó máa ń sáná pàràpàrà bíi iná wẹ́dàn, àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mọ̀ ní sórí àwọn ilé iṣẹ́ tó jẹ́ pé àwọn gangan náà ń pèsè èéfín tí ń rú èèyàn fireman lórílẹ̀-èdè yìí. Wọ́n ní ó kọ́ ilé iṣẹ́ wọn ní Great James Oil and Gas, wọ́n ní bó ti jẹ́ pé limited, wọ́n ní bó ti jẹ́ pé àwọn gangan náà ń kó kìnìún wọ orílẹ̀-èdè wa Nàìjíríà èèyàn fireman. Ó dàgbé ẹjọ́ ń bẹ lórí ẹ̀dẹ́ ẹgbẹ́kùnrin rẹ̀ tá a bá ti ń ka ìròyìn yìí.
Kí ni yẹ ṣe ní wàyíwàyí.
Nàìjíríà tí wọ́n sáná wàyàwà bí náà wẹ́dà.
Ẹ o ẹ o mo ti ní.
Mo ti ní ìmọ̀ pin nǹkan fáwọn tí bá ń ṣègbéyàwó.
Mo ti ní about nígi yìí mo fẹ́ ṣe ìgbéyàwó kò àbúrò mi gbà ní about mi ló bọ̀ ìka
About 20 years ago. Kìtì ìdórílẹ̀-èdè Nàìjíríà 20 ọjà yìí.
Ó ti fù bẹ́ẹ̀ àwọn akọ́kọ́ lọ́gbà náà yìí ló wá wo èrò bọ́n ṣe àwọn olúkálùkù wà lẹ́bẹ̀ẹ́ àwọn gẹ́gẹ́ MC fi àpẹ́hùndé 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 ṣé o mọ̀ fílíkì mo lọ sí England ìgbà ni ìgbà ni mo kó bọ̀.
Ok, àwòtọ́ ni.
Ni mo lọ sí England.
Èmi náà wàá gbàrú rẹ̀, wàá gbà tó bá di lọ́sàn-án.
Wàá wà pẹ̀lú bẹ́ẹ̀. Bam Tinubu ìyẹn ààrẹ orílẹ̀-èdè ó mọ̀ ti tẹkọ̀ létí o, ó ti gbé jẹ́ẹ̀tì o, bàmí ti lọ sí kíyìn, ó ti lọ sí UK o, ó lọ sí fún ìsinmi ọ̀sẹ̀ 2 kómìkì. Bam Tinubu gan tiẹ̀ pè mí ní àná, ó fi yín káwálé dínkù yìí dájọ́ lọ, ṣùgbọ́n mo fi bàmí dín bá ti lọ ní àná ìbẹ̀ àti kàròyìn mi di ti bá ti kàròyìn tó ní tán mọ̀ wá bọ̀ ńbẹ̀.
Irọ́ ẹ̀ bá jọ lọ ni ní sì ti mọ̀ pé ẹjọ́ lọ ìrìn àjò àti ààrẹ orílẹ̀-èdè yìí o.
Ọ̀sẹ̀ 2 mọ́ ní ojúdà ní ruwẹ́ ojú arúwẹ́.
Sọ́ọ̀rí ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ pé wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn èèyàn ní ilé ìjọba wọn tó ń bẹ ní ìpínlẹ̀ Rivers látàrí ètò ìdìbò abẹ́lé tó fẹ́ wáyé, ètò ìdìbò alága ìjọba àbílẹ̀ tó fẹ́ wáyé.
Ọmọkùnrin kàmọ́ yìí ó ní àti gbọ́dí ẹ̀ tuurutu yìí ó dáa ti fi dọ́là ọ̀dọ́là ká ṣe kíyìn àti la mú aṣọ ọ̀fẹ́ kó náà ń o lérò bó ṣe ṣe kíyìn ó jẹ́ ṣe lu àwọn ènìyàn ní ₦62 million ní Èkó. Bàbá
Sórí ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ mínísítà lórílẹ̀‐èdè Singapore ni wọ́n ti fi sí ẹ̀wọ̀n ọdún 12. Irọ́, ẹnu mi àgọ́, oṣù 12 ni.
Oṣù 12.
Oṣù 12 ni.
Ọlọ́run á kó yọ.
Wọ́n sì ní téèyàn bá lọ sí ẹ̀wọ̀n ní àwọn òkè ọ̀kọ̀ pé ẹ̀wọ̀n tiwọn wọ́n lọ dáa ju ti ibì kan lọ, wọn ò mọ tibi tó dáa jù lọ.
Ṣé owó rí?
Ṣùgbọ́n oṣù 12 tán sọ ọ́ dàpọ̀ oṣù 6 náà ni ó lò. Ṣé ká ní kí wọ́n kọ lẹ́tà kí àbí?
Ṣé mi? Irọ́, ibi mo ra tẹ́ mọ́.
Èmi ò tí ì fẹ́ lọ.
Ibi mo ra tẹ́ mọ́ ó tẹ́ mọ́ wo ṣé o, a mọ̀ fi ó yàtọ̀ sí alóòótọ́, ṣùgbọ́n ibi mo ra ó tẹ́ mọ́, ó tẹ́ mọ́.
Ó tẹ̀ náà lọ́rùn èmi náà àjẹpẹ́ nìkan kan ò ní lọ́nu wà ń gbà.
Àjọ NDLEA àmọ̀ ṣe kí n àmọ̀ ti mú àti bẹ̀ sí mú àti rí àwọn egbògi ló àti mú tó pé fi 420 àwọn afun àṣeyọ pé fi egbògi ló òun ní ẹ̀ ń ṣiṣẹ́ tí wọ́n ṣe yìí ó tó pé fi òun ní ẹ̀ ń ṣe káràkátà yìí ní Kaduna.
Ọ̀dà Sórí ó tì ló ti sọ̀rọ̀ o, ó ní òun bá àwọn tó jẹ́ pé wọ́n wà ní ẹ̀ka ti gbígbé nǹkan wọlé, àwọn global agencies, pé wọ́n bá wọn fi ọwọ́ luwọ́pọ̀, pé infrastructure wọn àwọn jọ fi ọwọ́ luwọ́pọ̀ láàrin ara wọn.
Ṣé wọ́n ilé ètò ìmẹ̀hónúhàn fi ìdààmú dé bá ìjọba burúkú, àwọn lọ́ọ̀yà, àwọn CSO, àmọ́ ti kí n àmọ́ ti bọ́ọ̀dé bẹ́ẹ̀ yìí ò lérò bí àti mú dáa fi àwọn ènìyàn yóò pé fi hàn tí yí àràmọ́ àwọn ọlọ́pàá dáa tí mú dáa ti dìtẹ́ wọn ibẹ̀ àyàn ti pọ̀ àyìn bàbá bẹ̀ sí kí ẹ̀ mú ẹ̀hónú ẹ̀ mú hàn ó fi dáa ṣe kí n dáa yìn wọ́n náà dáná ká lọ lé wọn dáná ká gbàgà yìí bó ti ṣe ẹ̀bà àti ọbẹ̀ gbaná náà.
Sórí látàrí ìjà tó ń bẹ́ẹ̀ náà ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tó ti gbà kan jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlágúnsóyè Oyinlọ́lá ló ní àwọn bẹ̀rẹ̀ ìpàdé ní kọrẹwù lọ́jọ́ ajé ọjọ́ Monday tó ń bọ̀ kí ìjà òun kó lòdò lọ sinmi. Tó ẹ̀já máa mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́, ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Queen níbẹ̀.
Èmi àdàmì náà àti àkọ́kọ́ bẹ̀rẹ̀ obìnrin kọ́kọ́ yí Jésù yín.
Àjẹ́ pé ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi ní àyín.
Obìnrin kọ́kọ́ yí Jésù yín ló dín kọ́kọ́ bẹ̀.
Obìnrin wo?
Mo bẹ̀rẹ̀ náà tẹ̀.
Ẹ ọ̀dà ọ̀ya mo ti gbọ́.
Ṣùgbọ́n fi ní bá wọ̀ fi ṣé wọ́n fi mo lè jẹ́wọ́ bí ẹ̀yàn kíákíá yìí o.
Mo ti gbọ́, mo tọrọ àforíjì, mo tọrọ gáfárà.
Now you are talking. Mo lọ bẹ́ẹ̀ yóò pínlẹ̀ Ọ̀yọ́ òní mo ra iná ẹ̀dọ̀ bọ̀dá mi Ẹ̀gì Mákindé níbi Ẹ̀gì Mákindé tó ti mú un lọ́fọ̀ bí àwọn òṣìṣẹ́ o, àwọn 791 àwọn ní àmọ́ fi kí n dáa ti ṣe ẹ̀ ṣe àyẹ̀wò kò wọ́n bẹ́ẹ̀ fi àwọn wọ̀nyí ní àgbà sí òṣìṣẹ́ yìí o. Gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òní mọ̀ tí mo bọ̀wọ́ lù yóò fi àwọn òṣìṣẹ́ ìjọba àwọn 791 fi àwọn ní àgbà yìí o sí òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà. Ọ̀nà wa ṣe lága ti àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Alhaji Kamoru Adéríbigbé, ó mọ̀ mú yídà mímọ́ òní ànàdé yìí òní Ìbàdàn. Adéríbigbé wà tó yìí ó fi ibẹ̀ yìí o àwọn yìí à ń mú dáfẹ́ mú dáfẹ́ fẹ́ ṣe à fẹ́ ṣe àyẹ̀wò kan dáadáa dáadáa fẹ́ wọ̀nyí à kájú ẹ̀ à kójú òṣùwọ̀n à fi bẹ́ẹ̀ yìí o, à fẹ́ kó wọn o, à fẹ́ dàka bẹ̀ sí ká ṣe iṣẹ́ ìjọba o. À mọ̀ fọ̀ yìí ẹ̀ báyìí fẹ́ gbà àwọn ènìyàn yìí o, ẹ ò ní mọ̀ fa yìí o lérò bí àwọn ènìyàn yìí pé fi àwọn àlàfo kọ̀ọ̀kan ló rà o pé fi hàn fẹ́ mú àwọn èèyàn wọ̀nyí, fẹ́ mú wọn dí ibẹ̀ o. À wà fọ̀ yìí o, à fi ẹ ná àwọn yòó pé fi hàn ṣiṣẹ́ ìjọba nílà ẹ̀ àyè yóò ti lọ ọ̀nà ló ti papòdà ló pé fi ó ti dàgbà sí lọ ibà gbà ẹ̀ àárí yóò ń wọ́n pé fi ó ti mẹ̀yìn tì àwọn yẹn fẹ́ gbà wọ́n yẹn wọ́n fẹ́ ká mú wọn ṣọ́ọ̀kì ibi yìí àlàfo ló rà ń bẹ̀. À wà fọ̀ o, Àyìn fi bẹ́ẹ̀ yìí o déédéé àwọn yìí àmú tó fẹ́ gbà ṣẹ̀ wọ̀nyí àti ṣe àyẹ̀wò wọn àdé fi rọ́ àwọn wọ̀nyí òfin àkójúṣù wọn fi àdé nẹ́ ìwé wọn pálí wọn ó pé dáadáa o. Àwọn yẹn ní ọ̀nà yìí pé fi alẹ́ gbà sí òṣẹ́. Àwọn afọ yìí o àyìn fi bẹ́ẹ̀ yìí o àìṣó wa rí wọn o ìdẹ̀ wọn yìí àwọn fẹ́ gbà síbu iṣẹ́ yìí o àwọn àgìyàn fi dán ṣoṣẹ́ wọn ní bó ṣe tọ́ àti bó ti yẹ o. Àyìn fi tó fi kí àwọn òṣìṣẹ́ ní láì gádà lámẹ́yìn tí àwọn fi ṣàmọ́ ṣiṣẹ́ ní dáadáa yìí náà lè mú ẹ̀yìn tí tó bá ìfẹ́ kàkúrẹ́ ìròyìn nẹ̀ bí a kọ́mìkì di àlọ́ dára bí a wà la bí a wà lọ dílé bá gíyàn ẹ̀gbọ́n mi ìyẹn gi mọ́kídé ló lè gbà ẹ́ súnṣẹ́.
Wọ́n lọ kò sí tí wọ́n lọ sí.
Inú ìwé ìròyìn jáde lónìí ìbẹ̀wò tí a rí ìwín.
Sọ̀rọ̀ látàrí ìjà tó ń bẹnu ẹgbẹ́ òṣèlú PDP, ẹnìkan tó fi gbà kan rí jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun àti nípínlẹ̀ Èkó lọ́dún pípẹ́ sẹ́yìn, èyí gómìnà Ọlágúnsóyè Oyinlọ́lá, òun ló ti fi ọ̀rọ̀ léde òpó lọ́jọ́ ajé ọjọ́ Monday tí ń bọ̀ yìí làwọn bẹ̀rẹ̀ ìpàdé àwọn ní pẹrẹwu. Ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ló ní ìpàdé bí wọ́n ti yanjú gbólóhùn rúṣọ àtàsọ̀ tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ wípé ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà yẹn, ọjọ́ ajé Monday tó ń bọ̀, òun ni làwọn bẹ̀rẹ̀ láti máa ṣe ìpàdé èyí ní àwọn zone zone tó ń bẹ ní ọ̀dọ̀ wa ní hà ní South West mọ̀ ń sọ́n o. Ó ní mí wàìlí ó ní sẹ́ẹ̀rẹ̀ àwọn ikọ̀ tó jẹ́ pé wọ́n yàn ọ̀hún pé ká máa parí gbóná rúṣọ àtàsọ̀ tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, ọláwọn pọ̀ débi pé gbogbo ìjọ ọ̀hún làwọn ó sì yanjú lọ́kọ̀ọ̀kan èjì èjì. Ọláwọn ikọ̀ tí ń bẹ ní abẹ́ ìpàdé ọ̀hún ni Ṣẹ́gun Sówùnmí, lẹ́ni tó ti fìgbà kan rí jẹ́ ọ̀kan lára gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ olùdíje èyí ní ọdún 2023. Ó ní ṣùgbọ́n ọ̀kan lára àwọn náà tó ń bẹ tó jẹ́ pé òun náà ti jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi ń tọ́ àwọn akọ̀ròyìn Punch létí. Oníṣẹ́rí ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé wọ́n tó ààtò, wọ́n ní wọ́n káàtò dáadáa, wọ́n ní wọ́n sì jẹ́ ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé ó ti tẹ orílẹ̀-èdè Nàìjíríà wájú lọ́jọ́ nígbà kan rí, èyí ò nígbà tán ń bẹ lẹ́nu ètò ìsìnjọba. Ó wá sọ oníṣẹ́rí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí àwọn ti yọ kó òun, ó ní bí alága àpapọ̀ àwọn Iyorchia Ayu àti àwọn kọ̀ọ̀kan bíi Umar Damagum, ó ní àti ẹni tó ti fìgbà kan rí jẹ́ adelé alága ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní láìpẹ́ láì jìnnà ní ìpàdé ọ̀hún tó sì jẹ́ pé wọ́n pè àwọn ọ̀hún èyàn Damagums àti tí wọ́n yọ nípò ń gbà. Ó ní kódà wọ́n ó tún pé wọ́n ó sì pè fi hàn lépò padà. Ó ní bákan náà àwọn kan tó ń bẹ tó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n àti ìbẹ̀rùbọ̀jọ́ ń bẹ ní òkàn àyà wọn. Ó láwọn gómìnà kan gan ń bẹ tó jẹ́ pé wọ́n ti dìbò wọlé lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn mínísítà kan tí wọ́n ń solúùlú wa nílùú Àbújá, èyàn Nyesom Wike tó jọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní gbogbo àwọn pátá ni wọ́n wà lábẹ́ ìpàdé ọ̀hún ní ìpínlẹ̀ Rivers. Ó tún wá sọ oníṣẹ́ gbólóòrùsọ tó ń ṣẹlẹ̀ lábẹ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ Damagun àti àwọn tí wọ́n tó kó òun ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ tó bọ́ sí ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ti Nyesom Wike. Ó ní gbogbo wọn pátápátá ni wọ́n wà lábẹ́ ètò ìpàdé ọ̀hún níbi táwọn ó ti yanjú gbólóòrùsọ àtàsọ̀ tí ń bẹ láàrin Siminalayi Fubara tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Rivers. Ọlẹ́gbẹ́ òṣèlú PDP tẹ̀ ń wọ̀n. Ó ní ẹjọ́ wọn sàn kankan fún yìí ó sẹ́ẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Bauchi, ẹni tó jẹ́ gómìnà wọn Bala Muhammed, ó ló ti sọ àwọn ọ̀rọ̀ kan tó fi tako àwọn ìwádìí táwọn fẹ́ máa ṣe. Ó ní ṣùgbọ́n sọ pé sẹ́ẹ̀rẹ̀ gómìnà Fubara, ó ní ẹ jẹ́ kí ìjà tó ń bẹ láàrin òun àti Nyesom Wike ó parí dáadáa. Ó nítorí wípé Wike náà sì láǹfààní láti sọ̀rọ̀, ṣùgbọ́n kọ̀ọ̀kan láǹfààní tó pọ̀ tó pọ̀ láti lè máa darí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ rẹ̀ ni. Ó ní tí ìjọ òun bá sì parí, kò ní sí gbólóhùn sọ àbá sọ láàrin àwọn méjèèjì. Ó ní sẹ́ẹ̀rí ẹgbẹ́ òṣèlú PDP ó ní ẹ ti dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ láti yanjú àwọn ìjà àti gbólóhùn sọ tó ń bẹ láàrin àwọn ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú àwọn èèyàn ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tá a wà yìí, nígbà tí ẹni tó jẹ́ tó ti fìgbà kan jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn gómìnà Ọlágúnsóyè Oyinlọ́lá jẹ́ alága tó ti fìgbà kan rí jẹ́ alága gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àti Tom Ikimi tó náà wà lára wọn. Ó ní ṣùgbọ́n ní ìparí ọ̀rọ̀ táwọn wá fi ń tó àwọn ikọ̀ Punch akọ̀ròyìn létí ni wípé Sówùnmí òun náà wà lára àwọn ìgbìmọ̀ tí ọlọ́mọ yanjú gbólóhùn àtàsọ̀ tó ń bẹ láàrin ẹgbẹ́ ọ̀hún. Ẹ wo ìròyìn pọ̀ ń bẹ̀ yín lè fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní kẹ́ẹ̀ka kẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ ń bẹ̀.
Ìpínlẹ̀ Benue ibẹ̀ ni ìmúra níbí yìí àwọn lógún méjì àti àwọn ọ̀nùmùwẹ̀ àdáṣe mẹ́ẹ̀ẹ́dàmú dán pàdánù ẹ̀mí wọn o ní ìjà yòóbẹ́ alẹ́ onígi yìí àwọn agbébọn dán ṣe àkọlù sí wọn. Àwọn afurasí àwọn agbébọn ní pé fi àwọn ṣe afurasí dáadáa yàn wọ́n dáadáa, àwọn ní àmọ́ fi hàn láṣẹ àkọlù sí ìlú Eguma ní ìjọba ìbílẹ̀ Àgàtú àìfi ní ìpínlẹ̀ Benue. Àìfi àwọn ní èyí wọ́n dẹ̀ mú apá ọ̀nì mẹ́fà títí kan tó pé fi ọmọlógún méjì pẹ̀lú àwọn nìkan yìí pé fi ẹgbẹ́ ní ìjọba ìbílẹ̀ bẹ́ẹ̀. Òun ni màá mú òun òdó tó fi orúkọ tòun jẹ́ Anthony, òun ni mẹ́ẹ̀ bá wọn lóyìn tó yìí o ìyẹn ní ànàdé.
Ní ọjọ́ Wednesday ibẹ̀ ní mi sítò yìí ó fi ń àwọn agbébọn wọ̀nyí ní àwọn onímọ̀ dédé ya wọ̀ ìlú nìyí o ní nǹkan bíi aago 4 ní ìwọ̀lẹ́. Ó fọ́ fi nígbà kagí àwọn olú òyìn ó fi ìnìkan dè mú dán ya wọbẹ̀ ìyẹn wá ṣe àkọlù sí àwọn ènìyàn yẹn gbé ní egbò ebẹ̀ o. Ó fi dédé àwọn ìwà kagbé ní egbò ebẹ̀ iye olúkálùkù lóko èmùkú o, iye olúkálùkù yíyan bẹ̀ sí mú yíyan bẹ̀ sí sáńgún àsálàngún ẹ̀mí àwọn o. Ó wà fi ní ànàdé yìí o. Ó fi nígi yíyan wà mú dán ṣe àkọlù síbẹ̀. Ọ̀nà wa ṣe lága fìdíyẹ ti ibẹ̀ ní ti ìjọba ìbílẹ̀ Àgàtú yẹn Philip Ẹbẹ̀yànkù ó mọ̀ mú yìí ó mọ̀ mú léde fi lóṣù àti lódodo. Ó ní ìṣẹ̀lẹ̀ ní ló mọ̀ ṣẹlẹ̀ yìí o. Ó fi hàn mẹ́fà ní pẹ̀lú àwọn sójà méjì ní àwọn onímọ̀ pé fi hàn pàdánù ẹ̀mí wọn nínú àkọlù yìí àwọn agbébọn àwọn afurasí dáadáa dáadáa yìí dáàmú dáa ṣe sí wọn yìí o. Ó wà fi lóṣù àti lódodo yìí ó ní àmọ̀ ṣe àkọlù náà yìí o. Ó fi ní òlu Egwuma yẹn ní ànàdé yìí o. Ó fi yàn pàdánù ọ̀nà mẹ́fà o. Ó wà fi yín nígì yìí àádẹ́wà lóòótọ́ ní aago 4 ìyẹn ní ìwọ̀lẹ́ nígì yìí àmú dán wọ̀ ibẹ̀. Ó fi àwọn agbébọn wọ̀nyí àwọn onímọ̀ wáyé o náà ti ìpínlẹ̀ Kogi nítorí fọ̀fi kí n ààlà ìkàn yìí ààlà yóò pa àwọn àti Kogi yóò pa wọ́n pọ̀ ìyẹn ní ààlà náà yìí ààlà náà yóò wọ́n náà ti Gúnmi ní agbègbè Gúnmi ẹ̀yà àti Kogi yóò pa wọ́n pọ̀. Ibẹ̀ ni àwọn agbébọn wọ̀nyí dẹ̀ mọ̀ mú dán wọ́wọ́lì yìí o náà wọ́ọ̀lì sí ìpínlẹ̀ náà yìí o. Ó wà tó yìí o. Ó fi ibẹ̀ ni àti wàá mú un bọ́n ṣe wá wọ̀lí àwọn ọmọ ológun yorí akábẹ̀ yìí àwọn ẹ̀sẹ̀ ẹ̀rọ fi àwọn lè wọ́ ibẹ̀ wọ̀lí ìbọn ṣe wọ́ ibẹ̀ wọ̀lí yẹn yìí o. Dáadé ẹ̀bẹ̀ sí yìn àbọ̀n tó pé fi ó wà dà òjà o náà rí àwọn méjèèjì bẹ́ẹ̀ yìn àbọ̀n sí a ẹ̀ wọ́n ka exchange bullet yẹn yìí o. Ẹ̀ ṣe tako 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 gbogbo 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 àfi pàpàpà ó fi àṣà pa àwọn mẹ́fà. Ó fi àwọn mẹ́fà yẹn pa yìí o. Ó fọ̀ fi yìí nìkan lè tún pa àwọn méjì nínú wọn pé fi àwọn ọmọ ológun yìí gàn pa wọ́n ìyẹn wà gbé àbọ̀n wọn ọmọ ológun náà ìyẹn ya o. Àbẹ́ Johnson àwọn ti kó àbọ̀n ọmọ ológun méjì yìí pa àwọn agbébọn àkó àbọ̀n wọn àwọn kó lọ pẹ̀lú àǹfẹ́ alákàlò yẹn yìí o. Ẹ fi nígì yẹn wa mú dán ṣáṣá àwọn àgbẹ̀ sí pé ẹ̀dẹ̀ wọn lè tó ààbò fún bébé mẹ́ṣẹ̀lẹ̀ ní agbègbè ẹ̀dẹ̀ wọn yìí o. Ẹ pàápàá àṣàbẹ̀símù ẹ àwọn yìnyín pé wà kábẹ̀símù ẹ bẹ̀ sínú àwọn èèyàn wá sí àkàbẹ̀ ẹ ṣùgbọ́n ṣáì ẹni yìnyín wa mú un dán wa fi ọ̀nà wa ṣe ẹ police command wọn níbẹ̀ yẹn Catherine Anen ẹ̀yin wa dáhùn fọ̀fẹ́ àfi nígbà mú ẹ èsì ní ìdààmú wọ̀ fi àfi ní ègbọ́ sí ọ̀fọ̀nà fìtó àti fọ̀fì ẹ̀ ṣe òpàdé níwọ̀gbà ẹ̀yìn Joseph A ó fi yẹn ṣe òpàdé níwọ̀gbà ẹ̀ ìyẹn dùn wáyé tètè dáhùn sí ọ̀fọ̀ wọn ṣùgbọ́n ṣáà ti rán àwọn èèyàn lọ sí ibẹ̀ ló bá fẹ́ kàkúrẹ́ yìí ká lọ sínú èèyàn jáde náà ní ìbẹ̀wò tí a rí wọn.
Sọ̀rọ̀ látàrí bí wọ́n ti ń gbà á lérò láti tún ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà kọ èyí tí wọ́n ṣe ní ọdún 1999, ẹnìkan tó ti gbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tá a ṣe lọ lọ́dún tó kọjá, èyí Alhaji Atiku Abubakar, òun ló ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ àti tún ìwé òfin ọ̀hún kọ níbi tó ti ní ká jẹ́ kí ìka àti ẹ̀kan ipò àti máa ṣe ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà ó máa jẹ́ ọdún 5, tó sì jẹ́ pé ẹ̀kan péré ló ń tàn ó lè lò lórí ipò ààrẹ ọ̀hún. Lábẹ́ ọ̀rọ̀ tó fi léde sí àwọn tó jẹ́ ikọ̀ olùṣe àtúnṣe ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà yóò tán ti gbé kalẹ̀ lọ́dún 1999 tí wọ́n fẹ́ ṣe àtúntò rẹ̀, Àtíkù Abubakar níbi tó ti kọ̀wé ránṣẹ́ sí àwọn tó wà lára àwọn ìgbìmọ̀ àwọn tó ń tún ìwé òfin ọ̀hún kọ, ẹnìkan tó jẹ́ igbákejì agbẹnugan ilé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí Sẹ́nitọ́ Barau Jibrin, níbi tó ti ń fi ọ̀rọ̀ ọ̀hún tó létí tó ní ìwé òfin tí wọ́n fẹ́ tán kọ̀ ọ̀hún kan jẹ́ kó jẹ́ pé ẹni tí ó bá máa jẹ́ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà yóò ní àǹfààní láti lè máa lo ọdún 5 lórí ipò àléfà. Ó ní torí tó bá ń lo ọdún 5 lórí ipò àléfà, ó ní nǹkan lè máa lọ bó ti yẹ kó lọ, ó ní kò ní sí wàhálà dúkọ̀ àbásọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ló fi ń tó wọn létí nígbà tí ọ̀rọ̀ ọ̀hún jáde pẹ̀lú ọjọ́ tó wà lórí ìwé òfin ìwé tó fi léwọ́ tó jẹ́ ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ìwé ọ̀hún ló fi sọwọ́ sí wọn ní ilé ìgbìmọ̀ asòfin l'Àbújá níbi wọ́n ti gbéra sọ láti bẹ̀rẹ̀ àtúnṣe àti àtúntò ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ lè fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Wọ́kúbọ̀ òpínlẹ̀ Ẹ̀dó mọ́ra yìí o lérò ọ̀fọ̀ ètò ìdìbò yìí à ń ṣe ní kò pẹ́ kò pẹ́ yìí ò ní ìpínlẹ̀ Ẹ̀dó kómìkì ṣèwé ti gbàgbé.
Mẹ́tì gbàgbé.
Àyè tí gbèdè. Àwọn ẹgbẹ́ ìṣèlú PDP, ẹgbẹ́ ìṣèlú lábúradà yẹn yìí o, àwọn àmúbẹ́ yìí o, àwọn ẹgbẹ́ ìṣèlú People Democratic Party ní ìpínlẹ̀ Ẹ̀dó àwọn ní ànàdé yìí, àwọn àbọ̀ sí oró títì o, àwọn àbẹ̀síká mú un, àwọn ká tó lọ wọ̀wọ́ ẹ̀ ṣe mẹ́ọ́nú hàn, àwọn ká.
Lọ sí ẹ̀dọ̀ ọ́fíìsì àwọn àjọ INEC ti Benin o. Ẹ̀ ṣe mẹ́ọ̀nù o lẹ́yìn ètò ìdìbò yẹn ṣe, ètò ìdìbò sípò gómìnà ìyẹn ṣe ní September 21 ìyẹn náà ìpẹ́ yìí o ní ìpínlẹ̀ náà. Àwọn àjọ INEC yìí, àjọ INEC náà fi ọ́ni ó ṣe olùdíje ní agbẹ́gbẹ́ ìṣèlú All Progressives Congress, ìyẹn APC, ìyẹn Senator Monday Okpebholo, dáfi òun ní ó jáwé olúborí nínú ìdìbò yìí à ń ṣe nẹ̀yìn gẹ́gẹ́ bí ìṣìyàn àmúlédè àwọn àfi ẹ̀yìn Okpebholo òun ní òní ìbò 291,667 yìí o ló pé fi ó mú ẹ̀yìn ọ̀nì yìí àjọmú dájọ́ díje ní ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Asue Ighodalo, dáfi ó mẹ́yìn ẹ̀ òmùjọ́lẹ̀ ọ̀dọ́ fi yẹ̀kẹ́ ó ní 247,274 fi òun ní ó ṣe ìbò yìí ìyẹn tó ní o. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú PDP àìfi náyénáyé o ẹ̀yìn ẹ̀gbà èsì ìbò yìí àmúlẹ̀dẹ̀ kò wọ́n o ẹ̀yìn tó fi kíyìn ẹ̀yìn àti ṣe kíyìn ẹ̀yìn àti ṣe mọ̀dàrú náà rí ẹ o ẹ̀yìn àti tápà pẹ̀lú èsì ìbò yìí náà o ẹ̀yìn àti mú ọwọ́ kàn án ẹ̀mí ṣì yìn àmúlẹ̀dẹ̀ àwọn afọ yìí ò ní ànàdé yìí ẹ̀yìn àfi ọ̀kan náà àwọn ẹgbẹ́ adarí ẹgbẹ́ òṣèlú PDP ó wà mú ó wà tó ó wà fi bẹ́ẹ̀ yìí o ìyàn bọ́ lérò títì o àwọn bọ́ léde ìlérò bí oníbìíní lérò bá ṣe mú òun dáa ṣe wà gbé oríṣiríṣi pátákó ajúwe dáa gbé lọ́wọ́ pélébé pélébé o ibi ìyàn ti kọ́ náà fi dín àwọn àjọ INEC fi dáa ṣe kí n fi dáa bá wọn gbé ìbò wọn o fi àwọn aṣàbẹ̀sí kọ oríṣiríṣi pátákó ajúwe yẹn gbé lọ́wọ́ oríṣiríṣi àpèlé òun ní orí ibẹ̀ yìí o àwọn àtò àwọn fi ná wọn gan lágàn tẹ̀ tí wọ́n kọ́ sí tí wọ́n fi àfi òṣì òmọlẹ̀ Tinubu àwọn bá wọn gbé ìbò wọn o gẹ́bí sì yí àfihàn múlẹ̀dẹ̀ ẹ̀bẹ̀ sí wákà pa ewo ẹ̀bí sì múlẹ̀dẹ̀ fi ṣùgbọ́n ṣáì àwọn elétò ààbò ẹ̀wà mú ẹ̀yìn ẹgbàdí àwọn yóò wá ṣe ìbẹ̀rẹ̀ ọ̀nù náà àwọn ìyá ẹgbẹ́ ìṣèlú PDP ìyẹn ṣe mẹ́ọ̀nù hàn ẹ̀ wọ́n lè tó ààbò ẹ̀yìn ẹgbàá náà yẹ̀dá mú bẹ́ẹ̀ dàn súnmọ́ ọ́fíìsì àjọ INEC o yogi àdúwàwà ní Benin o gẹ́gẹ́ bí ṣe àmúlédè ọ̀nà wa ṣe akọ̀wé ìyẹn ti àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ẹdó yẹn Peter Uwade Igbinge ó wà múlẹ̀dẹ̀ òní ọ̀fọ̀ yìí múlẹ̀dẹ̀ nígbè báwọn lóyìnbí báwọn tó ó wà kábẹ̀ sí mú àwọn ẹgbẹ́ òṣèlú PDP èyí wà ká mú wọn ṣe yẹ̀yẹ́ o ó fi ọ̀ iye síbọn ṣe lè fi hàn ṣe mẹ́ọ́nú wọn iye lè yí òun yí àwọn ti fi hàn rí o ní ètì ìbò yìí hàn ṣe iye lè yí padà o gẹ̀bí ṣe àmúlẹ̀dẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP ó fi yíyan kàlẹ̀ ṣe kí yíyan kàlẹ̀ kábẹ̀ sí fi hàn ṣe mẹ́ọ́nú hàn yìí o ṣùgbọ́n ṣáà iye lè yí èsì yẹn ti rí ní ìdìbò náà iye lè yí padà ó fi ìtún wọn ní fọ̀fẹ́ ìdábàdìmọ̀ fi ètò wọn náà ìwọ̀n bá ti wù wọ́n náà ṣe ìdá gba ọ̀lẹ́jọ́ lọ ó fi àtìfọ̀fì náà dẹ̀ mú ẹ̀rí àrídájú ìdá mú wá o náà bá mọ̀ fi ètò wọn náà fi rọ́ òun ní àfihàn pa yìí ó fi àwọn ènìyàn yòórí ẹ̀dó ìyàn ń bọ̀ wọn ṣe nàún dúpẹ́ fi àwọn fi náyénáyé fi hàn ìgbàdí ẹgbẹ́ òṣèlú PDP fi tó fi òun àtúbẹ̀ sí ká ṣe ìjọba wọn lọ ó fi hàn mọ̀ wọn ṣe yìí ó ní ọdún àmúdá àdìbò kọ ẹgbẹ́ òṣèlú APC yìí o ó wà bẹ̀ sí fọ̀ yìí ó fi àwọn yòódì ìdìbò náà ìyẹn ṣe ọ̀dà ìhun tún yóò dà dìbò kọ ẹgbẹ́ òṣèlú APC yóò yé wọn aṣàbẹ̀sí tò ẹ̀ wá ká mú ọ̀fọ̀ ògúlùtù ọ̀fọ̀ ẹ̀ mọ́ṣẹ́ sí àwọn tó bá ìfẹ́ kàkúrẹ́ yìí ní kálọ́ sínú ìwé ìròyìn jáde lónìí ibẹ̀ wò sí àárẹ̀ wọn.
Sọ̀rọ̀ pẹ̀lú bí àwọn agbẹjọ́rò kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn tó mọ̀ nípa òfin bí wọ́n ti sọ̀rọ̀ tako bó ti jẹ́ pé èèyàn bíi 2,412 tó jẹ́ olùṣèfẹ̀hónúhàn ni wọ́n kó sí àhámọ́ láì nídìí. Wọ́n ní ní ìlú Àbújá èèyàn bíi 1,090 ni wọ́n kó níbẹ̀, tó sì jẹ́ pé ní ìpínlẹ̀ Kánò èèyàn 600 ni wọ́n kó ní ibẹ̀. Òun ni àwọn ọ̀rọ̀ àwọn agbẹjọ́rò ọ̀hún tí wọ́n ń sọ̀rọ̀ tako ìṣẹ̀lẹ̀ ọ̀hún pẹ̀lú bí wọ́n ti ní kó tọ́nà àti pé kò bá òfin mu. Àná ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde níbi tí wọ́n ti ní àwọn tí wọ́n jẹ́ olùṣe ìfẹ̀hónúhàn náà tí wọ́n ṣe ìtako ìfẹ̀hónúhàn tako #EndBadGovernment lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n kó sí àhámọ́. Wọ́n ní ní ọjọ́ kìíní sí ọjọ́ kẹwàá nínú ọdún tá a wà yìí, wọ́n ní kò tọ̀nà kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n ní sẹ́bà láǹfààní láti lè máa sọ ọ̀rọ̀ ẹnu wa, wọ́n ní freedom of speech ní orí ọ̀fẹ́ láti lè sọ ẹ̀dùn ọkàn ẹni. Wọ́n ní kí wọ́n á lò fà á tó fi jẹ́ pé wọ́n kó wọn sí àhámọ́. Ọ̀rọ̀ ọ̀hún ló ń jáde láti ẹnu wọn nígbà tí wọ́n bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ lánàá ní iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ní ìlú Àbújá, níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rẹ̀ gbogbo àwọn tẹ́ kó sí àhámọ́ nígbà tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn tako #EndBadGovernance lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní kò mọ̀ lẹ́tọ̀ọ́, kí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fi jẹ́ pé ńgbà wọ́n ń sọ tí ò dùn mọ́ wọn nú àti ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́wà pa á láṣẹ pé kán máa kó wọn lọ sí inú àhámọ́. Wọ́n ní kò tọ̀nà, ẹ tètè yà fi wọ́n lẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi ń tọ́ àwọn akọ̀ròyìn Vanguard létí lánàá, èyún ní Ìpínlẹ̀ Nasarawa, níbi tó jẹ́ pé èèyàn bíi 60 ló ń ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn tí wọ́n kó láti ìgbà tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn pé kán dá ìjọba burúkú dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kò mọ̀ tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní àwọn tó jẹ́ ọ̀dọ́ nínú wọn ló jẹ́ bíi 40 níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ tako ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé kán tètè fi wọ́n lẹ̀ o. Wọ́n ní kódà àwọn tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún àwọn ọlọ́pàá, èèyàn PRO wọn náà ń bẹ̀ ń bẹ̀. Wọ́n ní ẹnìkan náà, DSP Rahman Nanzeli, òun náà wà láàrin wọn. Wọ́n ní àwọn bíi 109 tí wọ́n kó ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ní ṣe bí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn náà ní kó tó di pé Attorney General àwọn ń bẹ ní èyàn Nairu Banji, níbi tó ti ní ó yá, ẹ̀kọ́ gbogbo wọn, ẹ̀kọ́ lọ́nù àhámọ́. Ó ní wọ́n wá ń béèrè lọ́wọ́ wọn báyìí pé ó yá o, ẹ dákun, ẹ tú wọn lẹ̀, ẹ̀kọ́ wọn kúrò lára mọ́. Wọ́n ní tí o tiẹ̀ di wípé ní ìpínlẹ̀ Kaduna wọ́n mú èèyàn mẹ́fà níbẹ̀. Wọ́n ní ẹnìkan tá a mọ̀ sí ọ̀kan lára wọn ló ti wá sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ó ní sẹ́yìn dáwọn tẹ̀ ẹ̀kún àwọn mẹ́fẹ̀ẹ̀fà tẹ̀ kó nípínlẹ̀ Kaduna, wọ́n láwọn mú wọn látàrí wípé wọ́n ń hùwà pa ẹ̀yìn ní ìpínlẹ̀ Kaduna. Lọ̀rọ̀ tó jẹ́ láti ẹni tó fi ọ̀rọ̀ jáde fún àwọn ikọ̀ aláàbò ẹ̀ṣọ́ ojúrò aláàbò ẹ̀ṣọ́ ikọ̀ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún tó látọ̀rẹ́ ọ̀rọ̀ tó ń jà látẹnu Adéọlá Àjàyí, níbi tó ti ní àwọn ìwà apani wọn kún wò ló jẹ́ káwọn kó wọn lọ ilé ẹjọ́. Wọ́n ní sẹ́ wá rí èèyàn 600 táwọn mú ní ìpínlẹ̀ Kánò, wọ́n ló ní ẹ̀ṣẹ̀ táwọn náà ṣẹ̀ lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi léde níbẹ̀ ni wọ́n ti ní àwọn èèyàn 600 tí wọ́n mú ní ìpínlẹ̀ Kánò, wọ́n ní 76, wọ́n ní èèyàn 76 gan ni kó tó di pé wọ́n fi díẹ̀ lẹ̀ lára wọn. Wọ́n ní tí wọ́n ṣe ni wípé wọ́n ń lo àsíá orílẹ̀-èdè Russia láti lè máa ṣe ìpolongo lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀fẹ̀hónú tó ń ṣe. Àsíá orílẹ̀-èdè Russia ni wọ́n ń lò. Wọ́n ní ìjọ tọ̀nà bẹ́ẹ̀ bí kán máa lo àsíá orílẹ̀-èdè ẹni ẹlẹ́ni lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀yìn náà sì sọ fún àwọn ọkọ̀ aláàbò láti kó gbogbo wọn lọ sí àhámọ́. Wọ́n ní sẹ́ wá rí yàtọ̀ síyún, wọ́n ní àwọn 390 tí wọ́n sọ pé káwọn fún ní òmìnira ní ìpínlẹ̀ Jigawa, wọ́n ló ní ẹ̀ṣẹ̀ táwọn náà ṣẹ̀. Wọ́n ní lára àwọn èèyàn 490 tó jẹ́ olùṣèfẹ̀hónúhàn, wọ́n ní lára wọn làwọn kúkú ti mú 390 tó sì jẹ́ pé àwọn kó wọn lọ sí ilé ẹjọ́. Wọ́n ní sẹ́ rí lára wọn èèyàn 29 ló jẹ́ wípé wọ́n ti fi ilẹ̀ o, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ tó jẹ́ láti ẹnu tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún àwọn ọlọ́pàá, èèyàn Lawan Adamu, òun ló sọ̀rọ̀ jáde wípé sẹ́dá àwọn tí wọ́n fi ilẹ̀ o, wọ́n náà ti ṣèwádìí wọn lẹ́kùnrẹ́rẹ́, wọ́n sì rí i pé wọn ò ní ẹrù kan burúkú lápò wọn, wọ́n ní wọn ò ní ìwà burúkú lọ́wọ́ wọn lòun lọ́fàá tó fi jẹ́ pé wọ́n ti fi àwọn èèyàn ọ̀hún lẹ̀. Wọ́n á ní sẹ́ẹ̀rí ní ìpínlẹ̀ Zamfara, ọ̀rọ̀ tó jáde láti ọ̀nà àwọn ọlọ́pàá, èèyàn Yazid Abubakar, níbẹ̀ ló ti sọ pé sẹ́ẹ̀rí mẹ́sàn-án lára àwọn táwọn kò ń gangan ńlọ́yẹ́ pé àwọn ti kó lọ sí ilé ẹjọ́ látàrí ọ̀rọ̀ tán ló ń jáde lẹ́nu wọn gbà wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn wípé kàn dá ìjọba burúkú dúró èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní sẹ́wárí ní ìpínlẹ̀ Borno, èèyàn 97 tẹ̀ ní ẹ̀ mú, wọ́n ní kó àwọn èèyàn nítorí àwọn ọ̀rọ̀ tí wọ́n ní ń jáde lẹ́nu wọn nígbà wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n ní sẹ́ẹ̀rí ní ìpínlẹ̀ Yobe, wọ́n lè yan 51 tí wọ́n ní wọ́n mú ń gbà. Wọ́n ní látàrí ìgbà tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, wọ́n lè yàn 25 nínú wọn, èèyàn 25 nínú wọn, wọ́n ní ló jẹ́ yí pé wọ́n rán lọ sí Potiskum, wọ́n kó lọ sí Potiskum, ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní Potiskum, níbi tí wọ́n ti ní ẹ lọ́mọ nàjú ń bẹ̀ ná. Wọ́n ní wọ́n á béèrè pé kí gan wa ni à ń ṣe. Wọ́n ló ní nǹkan táwọn náà ń sọ. Wọ́n nítorí pé bí wọ́n ti ń ba nǹkan jẹ́ ni wọ́n finá sí àwọn ohun ìní ìjọba. Wọ́n ní sẹ́ wá rí èèyàn 17 tó ti kúrò ní ọgbà ẹ̀wọ̀n nípínlẹ̀ Niger. Wọ́n ní ní ìpínlẹ̀ Niger, èèyàn 17 táwọn sọ pé àwọn fi ilẹ̀, wọ́n láwọn gbá àwọn èèyàn náà mú ni o, torí ẹ̀ṣẹ̀ táwọn náà ṣẹ̀. Wọ́n ní sẹ́ wá rí lára àwọn 17, wọ́n ní ẹ ti fi èèyàn 17, 23, wọ́n ní ẹ ti fi èèyàn 17 lẹ̀ nù wọn ní àgọ́ àwọn ọlọ́pàá. Wọ́n ní sẹ́ẹ̀ tírí tìlú Àbújá, èèyàn 1090 táwọn mú, wọ́n láwọn mú àwọn èèyàn náà látàrí ìwà pátá náà wù ní. Wọ́n ní sẹ́ẹ̀ rí nínú wọn, wọ́n ní ẹ ti fi 1,000 wọ́n ní 1100 ní wọn kó tó wá di pé àwọn mú iye àwọn mẹ́wàá ní àwọn mẹ́wàá, àwọn 1090 ní inú wọn táwọn sì kó wọn lọ sí ilé ẹjọ́. Ẹ wo ìròyìn pọ́ńbẹ̀, tí a bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa. Wọ́n ní ní ìpínlẹ̀ Plateau, àwọn mú èèyàn 61 tó sì jẹ́ pé lẹ́sàn táwọn náà kà. Ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní kẹ́ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́. Mọ́tọ́rọ̀ àforíjì òpó mọ́ gba àkókò wa.
Òkú bọ̀ bẹ́ẹ̀ ọmọgẹ́dọ̀ bàǹpásítọ̀ kan níbi yóò ti pè bẹ́ẹ̀ yóò fi à ó fi í àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ìdá mọ̀ ṣe kí n ìdá gbá òkú tí wọ́n o. Ọ̀ni ó ṣe pásítọ̀ kan, pásítọ̀ àgbà ní ti ìjọ Daystar Christian Center, ìyẹn Dr. Sam Adéyẹmí, onímọ̀ tí mò ń tó ti bẹ̀rẹ̀ dédé, ó ti bẹ̀rẹ̀ pa wá sí ìjọba àpapọ̀ yìí o, àfi ìyẹn àwọn ọ̀dọ́ wọ̀nyí o, ìdá ṣe kí n ìdá rẹ̀ wọ̀ fi hàn ṣeun gidi kò wọ́n o, ìdá rẹ̀ wọ̀ fi àwọn ọ̀dọ́ wọ̀nyí o àwọn dúró dáadáa nínú ẹsẹ̀ wọn o. Ó fi tó fi kí n ìyẹn àwọn ọ̀dọ́, àwa ọ̀dọ́, ìyẹn àwa ni ó ṣe ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ó mọ̀ fọ́fọ́ yìí ò ní àná di ọjọ́ Wednesday ní Èkó níbi yìí tí mò ń tó ti fọwọ́ fi gẹ́gẹ́ bá iṣẹ́ àyájọ́ Ọjọ́ òmìnira yàgbọ́ òmìnira yẹn 64 years ó wà fọ Adéyẹmí wa tó ó fọ fi yóò ṣe pàtàkì o fìdá ṣe kí n fìdí àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa ló ṣe kí n ló rántí àwọn ọ̀dọ́. Ó fọ fi iye mọ̀ sí ń yí alẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà lálẹ́ mú ọwọ́ rọ́ ọ̀dọ́ sí ẹ̀yìn. Ó fọ fi nínú 100% 60% yóò ní ipa yìí ọ̀dọ́ dẹ́kọ́ yìí o. Wọ́n fi dábàá di fìdá rò ó ìyá ìfàfi ọ̀dọ́ òun ní ó pọ̀ jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó fi múdi yìí o, ó fi ìyá lè mú ọwọ́ rọ́ ọ̀dọ́ sí ẹ̀yìn. Ó wàá fọ̀ yìí o, ó fi dẹ́rù fi dídí ọ̀dọ́ pápátá fi hàn ṣe ẹ̀ ò hàn ṣe ń mú un tó sàn kò wọ́n dúró kálukú lórí orí ẹsẹ̀ ẹ̀dá lè dúró dáadáa. Ó wàá fọ̀ yìí o, ó fọ̀ fi iye èsùn wọn lè gbé o dí ọ̀dọ́ bá fi hùn iye èsùn kẹ̀ṣọ́ yìí ó di àṣẹlẹ̀ o. Ó wàá fọ̀ yìí o, ó fi dẹ́rù rí fọ̀ fi ètò ẹ̀kọ́ òfin ó dúró dáadáa mú àwọn ọ̀dọ́ náà rí fọ̀ fi oníbàámu yóò bá fẹ́ kọ́ṣẹ́ nẹ̀ dẹ́rọ̀ fi olúkálùkù àánú ṣẹ́tu wọn. Ó wàá fọ̀ o, lórí òfin náà bá ṣe yìí ìyẹn àríwọ̀ fi àwọn ọ̀dọ́ fọ̀ fi àwọn gan láì gan ẹ̀ ń sọ ní burúkú fi ọ̀nà yóò sàn àwọn èyí o. Adéyẹmí mọ̀ fọ̀ yìí o, ó wàá pèrè dídà àwọn àdá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi ìdàgàwò ìdí ẹ̀bẹ̀ tí rò tún wọn dàkàrò ti àwọn ọ̀dọ́ dàkàrò sí wọn. Ó fọ̀ fi tó fi kí àwọn ọ̀dọ́ ìmọ̀ ó ṣe fi àwọn ní ó ṣe ọjọ́ ọ̀la wa yìí o. Ó fọ̀ fi ìdàdìdì wẹ́pẹ́ fi àwọn ọ̀dọ́ wọ̀nyí ó dáa jẹ́ ọ̀nà ìrẹ́pẹ́ fi alẹ́dùnmú yangàn. Ó fi yín àwọn ọ̀dọ́ wọ̀nyí yóò ní ẹ̀múrẹ́jú yìí o. Ó wà fọ̀ yìí o, ó fi bẹ́ẹ̀ yìí òdìdí rẹ̀ wọ́n yóò ṣe àgbààgbà àwọn yóò ṣe fi ada yìí. Ó fi náà yẹ kí n ó fi ìdàn gba àwọn ọ̀dọ́ ní ààyè dàn mú àyè kọ àwọn ọ̀dọ́ náà dẹ̀ fi hàn ṣètò ní onígbà mú àwọn ọ̀dọ́ dárí fi àwọn ọ̀dọ́ lédè fi àwọn yòó fúnṣẹ́ dàn rúṣẹ́ ìyẹn bá fẹ́ kọ́ṣẹ́ ló kọ́ṣẹ́. Ó fi dàn ṣe yìí wọ̀n kó àwọn ọ̀dọ́. Ó wà fi iṣẹ́ àárín àwọn ọ̀dọ́ ìdá bẹ́ẹ̀ ṣètò ní onígbà mú àwọn ọ̀dọ́. Ó fi ìyá túbọ̀ dí ọrọ̀ ajé wa láìgan ìyá túbọ̀ gòkè sí onígi ọ̀dọ́ bá ti náwó ló ti múra òyìnbó fẹ́ rà. Ó fi ń wé ní àpò àwọn ọ̀dọ́. Ó mọ̀ sí fọ̀ yìí o, ó ṣàbẹ̀ sí mú ọ̀fọ̀ ó bẹ̀ sí mú léde. Ó fi àwọn bá ṣe pé fi hàn níṣẹ́ ta wọn gan láìgan náà tún ṣe ètò ìyàwó dípò wọn náà wọn láìgan náà lè dúró lórí àwọn ọ̀fọ̀ àwọn. Ó wà fọ̀ yìí, ó fi ìdààmú ìdáká fa àwọn ọ̀dọ́ sẹ́yìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó fi fífa ọ̀dọ́ yẹn fa ẹ̀yìn dípẹ́ fi ẹ̀yìn tí wọ́n rò yóò pẹ̀lú ètò kó bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ó mọ̀ fọ̀ yìí, ó fi náà ti gì yí orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbòmìnira 1960. Ó fi yíyó yẹ di orílẹ̀-èdè wa Nàìjíríà láti bẹ̀ sí rí àwọn àyípadà yóò dáadáa. Adéyẹmí mọ̀ fọ̀ yìí, ó fi lóòótọ́ o, ó fi àmọ̀ fọ̀fin àwọn ọ̀dọ́ wọ̀nyí o. Ó fi ìyóbá nẹ́ẹ̀tọ́ fi irun fẹ́ lọ ṣùkúdò lọ, yóò lè fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ ló kọ́, yóò lè fẹ́ owó fẹ́ ṣòwò ló ṣe. Ó fi àrífọ̀ fi dédé àlàáfíà fi adé bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Adéyẹmí mọ̀ fọ́ gan, ó fọ̀fọ̀ yóò pọ̀ ló bá fẹ́ kà á ká lọ ẹ̀ sínú ìròyìn jáde nù ní ìbẹ̀wò tí a rí ń.
Ọ̀dà sẹ́ẹ̀rì tí inú bá bí mi dáadáa, ọmọkùnrin tó ń pè ní Very Dark Man yóò fi jó we ata òfin.
Jèbù ẹ́.
Èmi kọ́ mọ sọ bẹ́ẹ̀.
Awolu ẹgbẹ̀bẹ̀.
Olùṣọ́ àgùntàn ìjọ Chosen, Pastor Muoka, òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Lord's Chosen Charismatic Revival Ministry, èèyàn Pastor Lazarus Muoka, òun ló ti fi ọ̀rọ̀ léde o. Ó ní tí inú bá bí òun dáadáa pé ọkùnrin tó ń pè ní Very Dark Man pé yóò fi jókòó ata òfin tóun bá bínú tán. Ọ̀rọ̀ òun ló fi léde pé Very Dark Man tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde àti olùjà ní orí ẹ̀rọ ayélujára, ó ní bó tilẹ̀ jẹ́ wípé ó ń sọ̀rọ̀ àbùkù sí ìjọ ilé ìjọsìn àwọn ìnáwó Ọlọ́run àlàyé wa ni tínú bá lọ bí òun jù, ó ní yóò fi mú pọ́n ata òfin. Ó ní pẹ̀lú bó ti ń sọ̀rọ̀ láti àtàrí bó ti ń bá àwọn ọmọ ìjọ àwọn ìjọ òun sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ò bá kùn gbé pẹ̀lú àwọn ẹ̀rí táwọn èèyàn máa ń jẹ́ ní ilé ìjọsìn òun. Oníṣẹ́ rí ọkùnrin ọ̀hún yóò sì máa gbé ìgbékúgbé sórí ẹ̀rọ ayélujára. Ó ní tóun bá lọ bínú tán, ó ní tóun bá bínú, ó ní yóò fi mú fín ata òfin. Ó ní pẹ̀lú bó ti ń fi fídíò kan léde níbi tí màmá àgbàlagbà kan ti ń sọ̀rọ̀, níbi tí ìyá ọ̀hún ti ní àwọn kan dá òun lọ́nà tó jẹ́ pé wọ́n pera wọn ní olè. Ó ní ṣùgbọ́n ńgbà tí òun sọ wípé túsìn lòun o, túsìn lòun o, ó ní wọ́n sì bẹ̀rẹ̀ sí ju ìbọn wọ wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí jù sílẹ̀. Ó ní yàtọ̀ síyan, ó ní ìrìn ọ̀kan lára àwọn ọmọ ìjọ òun náà, ó ló tún sọ̀rọ̀ kan wípé àwọn kan náà dá òun lọ́nà. Ó ní wọ́n kó àwọn àdá lẹ́bẹ̀, àwọn àdá lẹ́bẹ̀ wọn kó jáde, wọ́n fẹ́ fi gé òun. Ó ní lẹ́nu náà bá ní túsìn lòun o, túsìn lòun o. Ó ní Ó ní wọ́n sì Bẹ̀rẹ̀ sí ju àwọn àdó ọ̀hún lẹ̀.
Àtúnjú alẹ̀.
Ó ní bákan náà àwọn ọmọ ìjọ òun tó jẹ́ wípé wọ́n mọ̀ sí ẹ̀rí lọ́kan ọ̀jọ̀kan níbi tí Ọlọ́run túsìn èyí wọn bá táwọn ń sìn níbi tó ti ń gbọ́ àdúrà ẹnu wọn. Ó ní ìránṣẹ́ Ọlọ́run mú ọkọ̀ ọ̀hún tó sọ̀rọ̀ jáde. Ó ní ẹ̀jẹ̀ ìjẹ́ òun aṣọ kan fún yín sẹ́ẹ̀rí Very Dark Man. Ó lóun ti gbọ́ pé àwọn ọ̀rọ̀ òdì ló máa ń jáde láti ẹnu rẹ̀ èyí ò sí àwọn ọmọ ìjọ òun. Ó ní tí àwọn Ọlọ́run túsìn bá sì lọ bínú tán, tí wọ́n bá lọ bínú sí Very Dark Man, ó ní ha yóò yà lẹ́nu ní gbogbo ọ̀rọ̀ tí ń sọ. Ọ̀rọ̀ jáde láti ẹnu Pásítọ̀ Muka, ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Túsìn. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ó pera rẹ̀ ní àjà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórí ẹ̀rọ ayélujára, ó ní ṣùgbọ́n gbogbo nǹkan tí ń sẹ́wọ̀n tó bá jẹ́ kí òun ó bínú, tóun bá lọ pe Ọlọ́run Túsìn sí, Ọlọ́run òun Túsìn ò sì ní gbọ́ tí Very Dark Man bá ń pè é padà. Pásítọ̀ Túsìn ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé òun tóun wà yìí bẹ́ẹ̀ ti mọ̀. Ó ní tóun bá ń sọ àwọn ọ̀rọ̀ jáde, ó láwọn ọ̀rọ̀ tó ń jáde látẹnu òun èyí sí àwọn Túsìn, àwọn ọmọ ìjọ òun, ó ní wọ́n máa ń ní ìgbàgbọ́ pípé nínú rẹ̀ ni. Very Dark Man wá ń sọ ọ̀rọ̀ òdì. Ó ní ẹ ti ẹ̀gbọ́n náà, ta gan ni Very Dark Man tí ń sọ wípé ta ni Túsìn? Ó ní ẹ jẹ́ lọ kìlọ̀ fún dáadáa. Ó lóun ti ṣẹ́gi kìlọ̀ fún Very Dark Man o pé kó sọ ara rẹ̀. Mú ká sọ̀rọ̀ jáde ní kẹ́lẹ́kẹ́lẹ́. Oníṣẹ́ rẹ̀ Ọlọ́run táwọn ń sẹ̀wọ̀n, ó ní Ọlọ́run nígbàgbọ́ nínú àwọn dáadáa. Ó lóun tiẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ kan jáde, ẹ jẹ́ kó wọ́n sọ eléyìí o. Ó ní kódà èṣù gangan ọlọ́mọ àwọn yàtọ̀ wípé Túsìn làwọn. Ó ní ẹ̀tọ́ wá gbọ́n náà. Ó ní òun gangan tóun sọ̀rọ̀ yìí, ó ní Ọlọ́run gangan mọ̀ pé òun ń sin àwọn yàtọ̀ sí pé àwọn sọ yìí pé Ọlọ́run Túsìn. Ó ní táwọn bá ní Ọlọ́run Túsìn wípé èṣù ó sì mọ gbọ̀n níbi tó bá wà. Ó ní èṣù ó sì mọ gbọ̀n níbi tó bá wà. Ó ní ẹ wá jẹ́ kó wọ́n ṣe ìkìlọ̀ àti kó wọ́n ṣẹ́gi ìkìlọ̀ fún Very Dark Man kó lọ sí èyí tó ṣe gbẹ̀yìn yìí, kó lọ fi kọ́ ẹ̀kọ́ tí ò bá fẹ́ kí ojú òun pọ́n sí òun. Ẹ wo ọ̀rọ̀ pọ́n bẹ̀ tó jẹ́ látẹnu Pásítọ̀ Lazarus Muoka tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Túsìn lórílẹ̀‐èdè yìí níbi tó ti ń ṣẹ́gi ìkìlọ̀ fún Very Dark Man ńlá ń sọ lẹ́ẹ̀kan.
Òkú bọ̀ àbí dáwà gan wa fi dápè ṣùzìn gan tó gbé mọ́tò wá lóde ẹ̀gbọ́n jíjẹ́ wẹ́dẹ́ dòdò kó wá.
Ok, bọ́ alẹ́ mọ̀ pé Túsìn téèyàn bá róúnjẹ jẹ ìlú alẹ́ àná bá ní ìsìn ń wọn mọ nǹkan tí mo fẹ́ jẹ àárọ̀ igan yìí tí ì jẹ.
Bóyá dábàá ṣe tán bí ká jọ̀jọ̀ dúró sí yàrá kan àbí yàrá àbí bẹ́ẹ̀ kàtà ẹ̀ka pé ṣùzìn bóyá ibi akún fún jíjẹ.
Túsìn food.
Àtàfi the Lord of choosing, I need car. Akàtúgbé kòkò lọ ṣàánú.
Gẹ́gẹ́ mi náà ní bóyá wọ́n ń tanra wọn ni àbó òótọ́ ni.
Nigeria my country.
Bẹ́ẹ̀ ni, Nigeria my country, òótọ́ ni.
Wọ́n kú bọ̀ lọ́nà ló ṣàánú. Bam Tinubu mọ̀rẹ́dọ̀ yìí o, ààrẹ orílẹ̀-èdè yìí ìyẹn Tinubu, ọmọ ti tẹ̀ jẹ́ẹ̀tì ní tí o, ó ti gbé apá. Bẹ́ẹ̀ yóò ààrẹ orílẹ̀-èdè yẹn Bọ́lá Ahmed Tinubu ní àná dé yìí, ó ní ìrántí mú un ló ti gbé apá yìí ọ̀nà ti Àbújá, ó di ìbálẹ̀ bàgẹ́, ó ti tẹ́kọ̀ ní tí o, ó tẹ̀ jẹ́ẹ̀tì ní tí náà ti Àbújá o, ó wà lọ sí United Kingdom yẹn UK, ibẹ̀ ń balẹ̀ bàgẹ́ sí o, ó pé fi ó fẹ́ lọ ń ó lọ ń ìsinmi ọ̀sẹ̀ 2 ní ìsinmi ọ̀sẹ̀ 2 òun ní òun máa lọ fún yìí o. Àmọ́ fọ̀ yìí o, à ń fi ìsinmi ẹ ò ní òun pé fi èmi wáyé yìí o ní ọdọọdún o, ọ̀ní wàá ṣe ẹ lùbọ́dàmọ̀ sí àti sí ọ̀fọ̀ wò yẹn ìyàkùn ẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà ó mọ̀ mú yìí léde o, ó fọ̀ fi nínú ọ̀fọ̀ ó fọ̀ fi ààrẹ orílẹ̀-èdè yìí o yóò mọ̀ ṣe kí n yóò mọ̀ ti lọ mú ìsinmi o, ìsinmi ní ọ̀sẹ̀ 2 gẹ́gẹ́ bí ṣe ọ̀fọ̀ yìí ń léde. Ó fi ààrẹ orílẹ̀-èdè yìí yóò lọ mú annual leave, ó wà mú yìí léde o, ó fi bẹ́ẹ̀ yìí o ọ̀sẹ̀ 2 yìí ó ní ó pé fi ààrẹ orílẹ̀-èdè dára mú sí mi o, ó fòfin tó fi kí n iye ní ṣe òṣè kan ṣo ó wà fọ̀ yìí o, ó fi bẹ́ẹ̀ yìí o di ààrẹ lẹ́yìn wa ọ̀sẹ̀ 2 náà yìí ààrẹ yìí á padà wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà o, ẹ o di ọ̀sẹ̀ 2 tó bá ti pé yìí ààrẹ yìí á tún tẹ̀ jẹ́ẹ̀tì ní ti padà náà ti U náà ti bùnra náà ti UK, yìí á tún padà wá sí Àbújá. Ló bá ìfẹ́ wá ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nì ń yí ààrẹ àsìkò yìí àfi ààrẹ dòmú dàn fi àmú oyè ìgbà yí ààrẹ dé mú ní líìfù ló bá fẹ́ mọ̀ ká lọ sínú ìwé ìjáde náà ní ìbẹ̀wò tí a rí.
Ó yẹ ká jọ lọ ni o, èmi náà ti gba líìfù.
Ó tiẹ̀ gíyàn mí o, wọn kò pè mí, mo ṣàdédé rí fóònù mi káyé tán tán ah ẹsẹ̀ mo fi àlẹ́ o ẹ̀gí Tinubu fi àlẹ́ o Lady Queen fi wọn mọ̀ fẹ́ lọ sí líìfù ọ̀sẹ̀ 2 ó fi ìdí ká kó báàgì mi ò dí ká di ẹ̀ omi fi ẹjọ́ lọ èyí ò tó fi kí n mọ̀ lè ṣe àǹgbálẹ̀gbẹ̀ ń lọ o.
Ààrẹ Bọ́lá Tinubu orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti kẹ́dùn látàrí bí ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí yàn Ben Olúwọlé Johnson ṣe dágbére fáyé. Tí n bá tẹ́tí lẹ̀ á dàbí ìgbà pé n ò níṣẹ́ ni mo fi ń tẹ́tí lẹ̀ bẹ́ẹ̀.
Mi ò bọ̀ fìdí ká bá ń ka òyìn dédé dédé ìdílé ká bá ń gbé èyìn ṣe ṣe jẹ́ náà wọ́n ṣe ṣe mú náà ìdílé ká bá ń fọ́ lẹ̀.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti kẹ́dùn o látàrí ikú ẹni tá a mọ̀ sí Olúwọlé Johnson àti àwọn ìdílé rẹ̀ látàrí bí ẹni ọ̀hún ti jáde kúrò láyé. Ó ní Olúwọlé Johnson ọ̀hún ló jẹ́ pé orílẹ̀-èdè US, orílẹ̀-èdè òkè òkun ló fi ṣe ibùgbé lẹ́ni tó jẹ́ pé ó dágbére fáyé. Ó ti wá bá àwọn ìdílé rẹ̀ kẹ́dùn. Wọn ló dágbére fáyé ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún tá a wà ní Crete, Illinois, ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ló dágbére sáyé lọ́mọ ọdún 72. Nínú ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún ààrẹ orílẹ̀-èdè yìí yan Báyọ̀ Ọ̀nànúgà, lẹ́ni tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún ààrẹ Bọ́lá Tinubu, níbẹ̀ ló ti ní àwọn bá àwọn ìdílé rẹ̀ kẹ́dùn látàrí bí wọ́n ti ń gbà á lérò láti sìnkú ọkùnrin ọ̀hún èèyàn ní ọjọ́ Jímọ̀ tá a wà yìí. Lábẹ́ ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn níbẹ̀ ló ti ní ààrẹ Bọ́lá Tinubu ti bá ìdílé Olúwọlé Johnson kẹ́dùn àti àwọn tó jẹ́ olóbàtàn rẹ̀ yún ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ọkùnrin ọ̀hún ló jẹ́ ẹni tó ní iléeṣẹ́ Bernard Management Development Company and Exceptional Intelligence tó jẹ́ wípé ó ti wá dágbére fáyé. Nínú ọ̀rọ̀ ọ̀hún ló ti ní àwọn bá wọn kẹ́dùn òkú ara fẹ́ra kù ẹni rẹ̀ wọn tó lọ àti ẹni tó jáde láyé. Ó kí wọn, ó ní kí Ọlọ́run kó dẹlẹ̀ fún ẹni rẹ̀, kí Ọlọ́run kó dúró ti àwọn ìdílé rẹ̀. Wọ́n ní wọ́n gbé òkú arákùnrin ọ̀hún ní Chicago lọ sí Illinois, níbi tí Tinubu ti sọ̀rọ̀ ìpèsè eré Olúwọlé ọ̀hún. Wọ́n ló jẹ́ ènìyàn tó jẹ́ èèyàn gidi dáadáa, wọ́n ló sì jẹ́ lọ́pọlọ pípé èèyàn tó wá jẹ́ olùṣòwò. Ó ní kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ akínkanjú ènìyàn tó lọ. Ààrẹ Bọ́lá Tinubu nínú ọ̀rọ̀ tó ń sọ nípa Olúwọlé Johnson, ó ní sẹ́rí Olúwọlé Johnson, ó ló jẹ́ alákòyàwó ènìyàn, ó lè yàn gbòógì ní. Ó ní ní ìpínlẹ̀ Ondo wọ́n dá mọ̀, ó ní wọ́n sì tún dá mọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ní kódà gan nígbà kan ó ti fún orílẹ̀-èdè wa Nàìjíríà ní US$42 million rí, èyún tó ní kán máa lò fún àwọn ilé ìwòsàn lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó. Ó ní yàtọ̀ síyún, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ akin ló ti ṣe lórílẹ̀-èdè yìí pẹ̀lú bí ó ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní sẹ́yìn rí bẹ́ẹ̀ ni ó jẹ́ ẹni tí orílẹ̀-èdè yìí ò lè gbàgbé. Ó léyìn òun lọ́fàá táwọn fi ń kiri pé àwọn ìdílé rẹ̀ kó ara fẹ́ra kú Olúwọlé Johnson tó jáde láyé. Tẹ́ ẹ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní.
Wòkúbọ̀ ní Sámú yìí wá pápápá níbi àjọ NDLEA tán ti mú àwọn ènìyàn bẹ́ẹ̀ pé fi hàn tó àwọn 420 afurasí òun ní ọmọ mú yòó ní Kaduna. Àwọn àjọ NDLEA ti ìpínlẹ̀ Kaduna, àwọn onímọ̀ ti mú àwọn ènìyàn yìí lẹ́gbẹ̀ẹ́ fi hàn dẹ̀ rí 1045.93 kg àwọn egbògi olóró òun ní àmọ́ fi hàn rí o. Àwọn fi hàn dì mú àwọn ènìyàn yóò ṣe 420 àfúnwásí o. Àwọn afọ yìí o, ọ̀nà wa ṣe kọ̀mọ́ndà wọn ìyẹn ìyákùn Samaila Damalam, ó mọ̀ mú yín léde òní òwú òní òní Kaduna. Ó fi ìyìn àwọn afúnwásí wọ̀nyí òyìn òní ọwọ́ mọ̀ báyìí ó dé pé fi egbògi ló yìí òní ẹ̀ ṣe dẹ́ ẹ̀ ṣe súnkẹ́ fàkẹ́ egbògi ló o. Ó fi ọwọ́ bá àwọn 420 àwọn afúnwásí wọ̀nyí o. Ó fi ìyìn àwọn 404 ìyìn àwọn ní o ṣe ọkùnrin dé àwọn 16 náà ṣe obìnrin o. Ó wà fọ yìí o. Ó fi yìí ṣe yìí ẹ̀ ṣe mú dẹ́ ṣe dẹ́ ó pé fi egbògi àwọn oògùn lóró wọ̀nyí fi ló fi òun ní àwọn ìmúṣe ṣe iṣẹ́ ṣe lórí pé fi òun ní ẹ̀ ṣe súnkẹ́ fàkẹ́ ẹ̀ wọ́n fi ọwọ́ mọ̀ bà wọ́n o. Àì fi nígì yìí ẹ̀ dẹ̀ mú un àì fi dédé de àpapọ̀ àwọn egbògi lóró ìyíyàn gbà ní ọwọ́ wọn àmúlédè tó bá fẹ́ kàkúrẹ́ rìn ká lọ sínú ìwé ìròyìn yóò jáde náà níbẹ̀ wò tí a rí wọn.
Ọ̀dà ìròyìn kan tó wà lọ́wọ́ mi o, níbi tí àwọn tó jẹ́ amòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti sọ̀rọ̀ tako ohun kan èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti sọ̀rọ̀ tako ohun kan tó ń ṣẹ̀yún ní orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n mọ̀ mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa tẹ́yìn náà ó sì tẹ̀tí ara yín bẹ̀lẹ̀ jẹ́ tẹ́ mọ̀ gbọ́ ìròyìn ọ̀hún. Tó pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà sì sọ̀rọ̀ tako ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹ̀ lórílẹ̀‐èdè yìí níbi tí wọ́n ti ní.
Dúró ìtúkà yẹn kó mèkì lórí sáì mú tèmi àmọ́ bínú báyìí á padà kà ẹ̀yẹn o pẹ̀lú ọkọ̀ tí wàá ká wọlé yàjóyàjó níbẹ̀ yìí níbí yìí àmọ́ tí mú dẹ́yìn tí bẹ̀ẹ̀ sí gítòwé yóò rẹ̀ gíyàn fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi dẹ́yìn ní Nàìjíríà ọ̀dàn ṣe kí n dáwọ́ bí àwọn yìí rí sí ọ̀fọ̀ ètò ìlera àwọn dókítà àti nọ́ọ̀sì ẹ̀yẹn yìí o lè o bẹ́ẹ̀ ṣe mú bẹ́ẹ̀ dídé dẹ́yìn ṣe rìnrìn àjò lọ sí òkè òkun o dẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà dẹ́yìn náà èsì wa fọ̀ yìí o. Aaron onímọ̀ fọ̀ yìí ọ́ ní ó ṣe CEO Ulik.
Love for Health Organization yẹn, Dr. Yusuf Aaron, ó ní mọ̀ tún pé ìjọba àpapọ̀ yìí o ló fi ní kíákíá ló tètè yá ń gbé ìgbésẹ̀ o ní kíákíá ló lè ṣe kí n ló lè gbé ìgbésẹ̀ lérò bí àwọn dókítà lẹ́sẹ̀ mú un dẹ́sẹ̀ kú orílẹ̀-èdè wa Nàìjíríà lè pé fi àyàn gbà òkè òkun lọ o. Ó mọ̀ fọ̀ yìí ó fi náà bí ọdún bíi mélòó bẹ́ẹ̀ ó fi ìyẹn àwọn orílẹ̀-èdè àwọn ọmọ dókítà orílẹ̀-èdè Nàìjíríà yóò pé fi hàn sí lọ sí òkè òkun ìyẹn ẹ̀nú nǹka o. Ó fi yí orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn àwọn ọ̀dọ́ pé fi àwọn dókítà bẹ́ẹ̀ yóò fi ẹ̀ ń bẹ́ẹ̀ pọ̀ mọ́ yeye yìí o èsàn wọn lé ẹ̀wọ̀n yémùdé ṣe àyẹ̀ dẹ́hẹ dókítà dẹ́ mú ìlera pípé kún wọn nẹ ìyẹn ń bẹ́ẹ̀ sí mọ́ o. Ó fi tuntun fi dédé wọn àwọn ti gbà òkè òkun ìyẹn ti gbọ́ lọ o. Ó wàá fi igi díẹ̀ kẹ́ ó fi irú díẹ̀ mọ́ ẹ yìí o. Ó fi ìyẹn sanwó gidi kò wọ́n náà wọ́n. Ó fi yóò dẹ̀ tún ní àwọn kankan bíi àjẹmọ́nú yẹn tún kò wọ́n ní ọ̀wọ́n o. Ó fi ìyẹn dẹ̀ ní oríṣiríṣi ìyẹn ní náà ẹ̀dì tún mú oríṣiríṣi ẹ̀rọ ìgbàlódé dẹ̀ tún mú kò wọ́n yìí o ló pé fi ẹ̀ tún mú ojú wọn tún là sí yẹn tún rí yẹn lò. Ó fi àti oríṣiríṣi ohun bẹ́ẹ̀ ó wà fọ̀ yìí o. Ó fi bẹ́ẹ̀ yìí o. Ó fi yẹn gíyàn wọn fi tó fi kí n ó fi nítorí ọ̀pọ̀lọpọ̀ ọsibítù yòóyó lórílẹ̀‐èdè Nàìjíríà ló pé fi òun náà sí àwọn òṣìṣẹ́ ìyé ìṣiṣẹ́ ń bẹ̀ ń bẹ̀ pọ̀ mọ́ yìí o. Ó fi tó yí àwọn iye ṣiṣẹ́ àwọn nọ́ọ̀sì àti dókítà wọ̀nyí ìyẹn tí mú ẹ̀hán ti jápa o, àwọn tí rìnrìn àjò lọ sí òkè òkun. Ó wàá fọ yìí o. Ó fi yìí kẹ̀dẹ̀ yìí yóò di abẹ̀ sí ká fà ẹ̀ á ká mú wọn ká di orílẹ̀-èdè wa Nàìjíríà á darí bẹ̀ sí ká pàdánù àwọn ènìyàn yóò pé fi àwọn lè bá yá o nígbà pé fi àwọn dókítà àti àwọn nọ́ọ̀sì ìyómùṣẹ́ àti àwọn pé fi ìlàjì wọn àwọn ti kú orílẹ̀-èdè Nàìjíríà àti sá lọ sí òkè òkun. Ó fi dí ìjọba àpapọ̀ náà tètè yá ń fẹ́ ṣe sí ní kíákíá tó fi kí n dámọ̀ bá ká pàdánù ẹ̀mí àwọn ènìyàn ló bá fẹ́ ká ẹ̀kúrẹ́ òní inú ìwé ìròyìn jáde lónìí ìbẹ̀wò tí a rí mu.
Sọ̀rọ̀ ìròyìn tí mo fẹ́ mú wálẹ̀ kan, ilé ẹjọ́ ga tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbé ẹjọ́ kúrò lórí ilé iṣẹ́ tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń kó èyí tá a mọ̀ sí fireman tí wọ́n ní bíi 1,570 ni wọ́n ti kó wọ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi ẹ ti sún ẹjọ́ kúrò lórí ilé iṣẹ́ ọ̀hún. Nígbà tí ọ̀rọ̀ ọ̀hún jáde ní ilé ẹjọ́ ga tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ni wọ́n ti ní wọ́n sún ẹjọ́ kúrò lórí ilé iṣẹ́ ọ̀hún látàrí bí wọ́n ti ní wọ́n kó fireman wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Yìí lè fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ lọ́rọ̀ àwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní kó túmọ̀ kí n tó máa lọ sẹ́rí ẹni tá a mọ̀ sí Amaechi tó ń bẹ ní ìpínlẹ̀ Rivers, wọ́n lọ́mọ̀ tó ń jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ gbòógì pẹ̀lú bó ti ń fi ọwọ́ ti àwọn tó jẹ́ òdíje sí ipò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn gbagbagba. Wọ́n ní ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ òṣèlú APC níbi tó ti ní ẹni tá a mọ̀ sí èyún Mr. Chibuike Amaechi, níbi tó ti ní sẹ́rí ẹni tá a mọ̀ sí Amaechi òun wọ́n ló sì jọ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ gbòógì ní ìpínlẹ̀ Rivers pẹ̀lú bó ti ń fi ọwọ́ ti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lẹ́yìn tí wọ́n jẹ́ òdíje sí ipò ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní látàrí bó ti jẹ́ pé ìjọba àbílẹ̀ 21 ló ń bẹ ní ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ pé wọ́n ní Amaechi ń fọwọ́ ti gbogbo wọn lẹ́yìn gbọ̀ngbọ̀ngbọ̀n pẹ̀lú bó ti jẹ́ pé ètò ìdìbò ọ̀hún wáyé ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Wọ́n ní abẹ́ ọ̀rọ̀ tó ń jà láti ẹnu rẹ̀ níbẹ̀ ló ti ní òun sì jọ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP gidi o. Wọ́n ní bó ti ní wọ́n fẹ́ sí àǹfààní fún àwọn tó jẹ́ olùdíje láti lè máa ṣe ìpolongo òbò wọn ní gbòógì gangan. Ẹni tó wá jẹ́ alága ẹgbẹ́ òṣèlú wọn èèyàn Emeka Beke níbi tó ti sọ̀rọ̀ jáde wípé sẹ́ẹ̀rí Amaechi yàtọ̀ sí wípé ó ń fi ọwọ́ ti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn lẹ́yìn, wọn ló tún jẹ́ èèyàn gbòógì inú ẹgbẹ́ òṣèlú APC èèyàn ní ìpínlẹ̀ Rivers àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tó ń sọ ọ́ jáde wípé kò sí ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n lọ jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn gidi àti ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn gbòógì. Wọ́n ní sẹ́ẹ̀rí Amaechi tẹ̀ ń sọ, wọ́n ní yàtọ̀ sí pọ́ jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní kò tó sí èrè kan tá a tó lè fi rọ́pò rẹ̀ wípé òun náà jẹ́ àgbọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n nítorí pé Amaechi náà kò ń ṣe tí wọ́n lè fọ́ tì ẹ̀yìn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní lọ́fàá tó fi jẹ́ pé ó ń sọ pé òun fẹ́ ọ́ ti gbogbo àwọn tí ẹ jẹ́ olùdíje sí ipò ìjọba tí alága ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn gbagbagba. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Níbẹ̀ yóò Jigawa òun ni mo ra yìí lérò ètò ìdìbò tí ìjọba ìbílẹ̀ yẹn fẹ́ dì níbẹ̀. Àjọ àwọn ẹgbẹ́ òṣèlú NNPP àwọn ni mọ̀ tí mú náà mọ̀ ti wọlé àdúrà lọ yìí o lérò bí ẹ̀ ò ṣe bá àwọn ò lérò bí fi dámọ̀ jí ìbò dámọ̀ jí gbé o ní Jigawa. Àwọn ẹgbẹ́ òṣèlú NNPP àwọn yẹn fi New Nigeria People People's Party àwọn ènìyàn tí mú náà ti wọlé àdúrà lọ yìí o lè bí àyà wọn ti já ò lérò ètò ìdìbò tí ìjọba ìbílẹ̀ yìí hàn fẹ́ ṣe níbẹ̀ fìdá mọ̀ ṣe kí iye wa náà nà fìdá mọ̀ mú dá mọ̀ la jí ẹ̀dá mọ̀ ṣe mọ̀gòmọ́gó ń bẹ̀ o yẹn ní ìpínlẹ̀ Jigawa. Gẹ́gẹ́ bí ṣe wọn wà fọ ìgbà báwọn lóyìn dẹ́ báwọn tó àyè fi ná àwọn ọmọ ẹgbẹ́ wọn àwọn ní àmọ̀ fi àmọ̀ ti wọlé àdúrà lọ bẹ́ẹ̀ yìí o ní jákèjádò àwọn akábí yẹn fẹ́ di ìbò náà yìí o àyè wà fọ̀ yìí o ẹ̀yìn ní náà ẹ̀dẹ̀ mú dẹ́bẹ̀ sí pé oríṣiríṣi àwọn ẹsẹ̀ Kùránì kan yìí o dẹ̀ ń kà á ẹ̀yìn wà ká bí ẹ̀bẹ̀ Ọlọ́run fi tó bá wọn dá sí ọ̀fọ̀ náà o di ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ ti ìpínlẹ̀ náà délé lọ ní ìrọ̀wọ́ àti ìrẹsẹ̀. Gẹ́gẹ́ bí ṣe àwọn ẹgbẹ́ òṣèlú NNPP ní náà wà fọ̀ ẹ̀ fi bẹ́ẹ̀ yìí o ẹ̀yin ẹ̀ pé Ọlọ́run fìdí Ọlọ́run tó bá wọn dá sí ọ̀fọ̀ náà o ẹ̀yin àti fi ọ̀nẹ́ ọ̀nẹ́kọ́nẹ́ ọ̀nẹ́kọ́nẹ́ anybody ìyóbá mú tó bá fi wọn fẹ́ tàǹbà pẹ̀lú ètò ìdìbò náà fìdí Ọlọ́run lè dùn mọ́ ẹ̀dọ̀ ṣe kí n fìdí ubi dòde bá ọ̀nẹ́nẹ̀ kómìkì. Ẹ̀yin ọ̀ní bá ti fi wọn fẹ́ mú wọn fẹ́ ṣe mọ̀gòmọ́gó ẹ ò ní ètò ìdìbò náà ẹ di ubi dòde bá ọ̀nẹ́nẹ̀ o ẹ tó fi kí ẹ̀yin àgbàgbọ́ fi Ọlọ́run nìkan fi òní òní agbá Ọlọ́run ní agbá Ọlọ́run ó kápá dédé àwọn lágbá ayé wọ̀nyí o gẹ́gẹ́ bí sàmúlẹ̀dẹ̀ àìfi ọ̀nà kan ní yóò bá ti gbèrò àbídé pété fi hàn máa fẹ́ mú fi hàn fẹ́ jí ìbò gbé àbí hàn fẹ́ ṣe mọ̀gòmọ́gó níbẹ̀ fìdí Ọlọ́run dòṣe kí n di Ọlọ́run tó mú un di agbá lẹ́dùnmọ́ ẹ̀dọ́bà ọ̀nẹ́nẹ́ o gẹ́gẹ́ bí ṣìyí àwọn ẹgbẹ́ ìṣèlú ní ìdààmúlẹ̀dẹ̀ àìfi bẹ́ẹ̀ yìí o àìfi àwọn tí wọlé àdúrà o tó fi kíyìn ẹ mọ̀gòmọ́gó ẹ ó ti pọ̀ jù dábàá ti fi yẹn ṣe ètò ìdìbò tìjọba ìbílẹ̀ ẹ dábàá ti fi yẹn ṣe ètò ìdìbò yìí ẹ mọ̀gòmọ́gó ẹ ó ti pọ̀ jù ẹ̀yẹ ẹ̀dẹ̀mọ̀ ni yíyọ líla képe àfi Ọlọ́run àwọn abẹ̀ sí ká àwọn ẹsẹ̀ kọkàn ní Kùránì àwọn abẹ̀ sí wọlé àdúrà àwọn tí wọlé àdúrà o fi Ọlọ́run Allah ló ṣe kíyìn ní kíákíá ẹ dòmọ̀ṣọ́ nínú ní mẹ́sì ló ṣe kíyìn ló bùnà jò ní wàìwàì.
Wọ́n fa háyà nù.
Ọlọ́run ṣàánú. Àwọn afẹ́ kà pé ìròyìn rẹ̀ inú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò sí a rí wọ́wọ́ àwọn èèyàn fẹ́ bú wa wọlé kò dáná gbógun ládé òde.
Àbí sórí ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Rivers o látàrí ìbò ìjọba ìbílẹ̀ tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìfẹ̀hónúhàn ló ti wọ ilé ẹgbẹ́ òṣèlú PDP tó ń bẹ ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, èyún níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn ta látàrí bí wọ́n ti ń gbáradì láti ṣe ètò ìjọba ìbílẹ̀ tí ó wáyé ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ olùfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n wá lọ́gbọ̀n lọ́gbọ̀n lógúnlógún sí ilé ẹgbẹ́ òṣèlú PDP tó ń bẹ ní Port Harcourt ní ìpínlẹ̀ Cross Rivers, níbi tí wọ́n ti ń sọ wípé sẹ́ẹ̀rì ọ̀rọ̀ tó ń sọ jáde hàn wípé tó ní ẹnìkan sọ jáde ní orí ìkànnì Channel Television ní àtàrí bí wọ́n ti ń ṣe ìgbáradì fún ètò ìdìbò abẹ́lé, ètò ìdìbò ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ní yóò wáyé láìpẹ́ láì jìnnà, níbi tí wọ́n ti sọ wípé sẹ́ẹ̀rì àwọn ìwé ìdìbò tí wọ́n lò ní tí wọ́n fi ṣètò ìdìbò 2023 tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún wípò náà ní kí àjọ ìdìbò INEC ó tún lò. Wọ́n ní làwọn ọ̀hún wá sọ pé kí ni àwọn ẹgbàá yún o, àfi kán ṣe ètò ìdìbò ìwé ìdìbò tuntun èyí tí wọ́n lò ṣe ètò ìdìbò fún àwọn nípínlẹ̀ ọ̀hún. Àwọn tó wá bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀, wọ́n á sọ jáde wípé sẹ́rí ẹnìkan tó jẹ́ adájọ́ Peter Lifu, òun náà ti sọ̀rọ̀ jáde pé ilé ẹjọ́ gíga tó ń bẹ ní ìlú Àbújá níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé ìwé ìdìbò tí wọ́n lò èyí ní ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún 2024 lọ́jọ́ yìí pé wọ́n ní kò sí dáadáa tí àwọn INEC sọ, wọ́n lòun gangan ni kí wọ́n lò fi ṣe ètò ìdìbò RSIEC, ètò ìjọba àbílẹ̀ ti ìdúlé ọ̀hún. Ẹnìkan tó wá ń sọ̀rọ̀ jáde ní ilé ẹjọ́, wọ́n ní gómìnà Siminalayi Fubara, wọ́n ló náà sọ̀rọ̀ jáde yìí pé sẹ́ẹ̀dẹ́tò ìdìbò táwọn fẹ́ ṣe èyí ò tí wọ́n gbáradì láti dì. Wọ́n ní Fubara sọ̀rọ̀ yìí pé ẹ̀rí tó dájú ń bẹ ńlẹ̀ fún wọn wípé ilé ẹjọ́ gíga tó ń bẹ nílùú Àbújá àti ọ̀rọ̀ tí wọ́n sọ wípé kò séwu, kò sí wàhálà ń bẹ, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú wa ni rárá o, àwọn ò ní gbà yún o pé kán lo ìwé ìdìbò tí wọ́n ti lò kọjá, àfi kán ṣe ìwé ìdìbò tuntun míì fáwọn o.
Ó kú bọ̀ mo rí ẹ̀dọ́ àjọ wọn EFCC níbi yìí ti mú àwọn ọmọ yahoo yahoo, àwọn afurasí ọmọ yahoo yahoo náà ṣe 21 o. Gẹ̀bí ìṣàmúlédè àìfi àwọn afurasí àwọn ọmọ yìí gbàyàn ní owó ẹ̀rọ ayélujára, àwọn ọmọ yahoo yahoo àwọn 21 àfihàn tí mú yìí o yàn Yola ní ìpínlẹ̀ Adamawa. Gẹ̀bí ìṣàmúlédè o, àwọn àfi ẹ̀yìn àwọn EFCC àmọ́ mú àwọn wọ̀nyí o pé fi àwọn afurasí wọ̀nyí àfihàn mú yìí o ní oríṣiríṣi ibo ní agbègbè Modibo ní Adamawa University ní Yola. Gẹ̀bí ìṣàmúlédè àìfi àwọn àrí oríṣiríṣi ń gbà ní ọwọ́ wọn o, ẹ̀yìn oríṣiríṣi wọn gbà ní ọwọ́ wọn bíi 13 iPhone, àwọn 13 phones, àwọn fóònù 13 àti àwọn Android phone 12 àti làpí ẹyọ kan.
Àti táàbù ẹyọ kan gẹ́gẹ́ bí sàmúlédè àwọn àjọ EFCC ni wọ́n fi ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò ẹ̀yìn àwọn afurasí wọ̀nyí o, ẹ̀yìn awọ́ọ̀dì wọn lọ sí ilé ẹjọ́ náà ìpẹ́ náà ìjìnà làbáfẹ́ ká ẹ̀kúrẹ́ ìròyìn níwò yòó jáde náà ní ibi àti àríhùn.
Tó ìyá yín láti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná Ọ̀dẹ́dẹ̀kun àìsàyà ló kọ tẹ́mi já kí gbogbo àwọn tí ń bẹnu lé agbára ẹ ṣé o, òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
yàjóyàjó. Ó kọ́ tèmi ṣe olúwa ṣe wòlé jà lédè kún èmi ní kí wọ́n fi títí dọ̀la uwe ayọ̀ àti àlàáfíà ń bá pàdé yìí ó dàbọ̀.